Ẹ mà kú dédé wòyí o. A tún ń kí gbogbo yín pé ẹ kú ọjọ́ 2, kú ọjọ́ 3. Èèyàn nínú ẹgbẹ́ onítẹ̀síwájú, ẹgbẹ́ APC. Àwọn Yorùbá bọ̀, wọ́n lọ, wọ́n ní páṣá ò fúnra, páṣá jánà, ọjà ò fúnra, àjájìn. Wọ́n ní bóńlé ò bá fúnra, àwọn kólóńkígbe ní korò lébẹ̀. Ṣé iná mọ̀ pé ẹgbẹ́ tó nítàn ìlẹ̀gbẹ́ Progressive? Nídìí èyí, ẹ̀yin àgbààgbà ẹgbẹ́, ẹ̀yin májòbàjẹ́ ẹgbẹ́ APC, ẹ̀yin olùdìbò tí a mọ̀ sí delegates nínú ẹgbẹ́ onítẹ̀síwájú, ẹgbẹ́ APC, a kí yín pé ẹ kú iṣẹ́. A sì wá ń bẹ̀ yín pé ẹ já ràròjinlẹ̀ o, ẹ já ràròjinlẹ̀, tìtorí ilé ìsìsì ń jóni lẹ́ẹ̀mejì, ilé ìsìsì ń jóni lẹ́ẹ̀mejì. Ìdí rèé tà ṣe lọ́gùn pé ká ràròjinlẹ̀ dáadáa. Ǹjẹ́ tiẹ̀ mọ̀ pé ojú ẹni tá a dìbò fún, ẹja wojú wọn dáadáa o, ẹja wojú wọn dáadáa o, ẹja pé àárọ̀ àtọ̀dọ̀fínú wa, torí pé ìrìn àjò ọdún 4 kì í ṣe ìrìn àjò kékeré o. Ìdí rèé tá a ṣe ń lọ́gùn pé ẹ̀yin delegates, ẹja àròjinlẹ̀ nínú ìbò primary èyí tá a dì láìpẹ́ yìí. Òní á lọ, ọ̀la lójú, ọ̀la lójú, torí pé ọ̀la ó ju èní lọ. Lágbára lọ́wọ́ bá mi òkè, ọjọ́ ọ̀la wo ò ní bàjẹ́ o. Ìdí rèé tá a ṣe ń lọ́gun tọ̀tọ̀tọ̀ pé ká ràròjinlẹ̀ dáadáa, káwọ ẹni fìbò gbé. Ìkéde tẹ́ ẹ̀ wá ń gbọ́ yìí, ó wá látọwọ́ nítorí ọjọ́ ọ̀la wa àti Brighter Future Team Bímbọ́ Dáramọ́lá for Governor. Àwọn ló ní ká máa ké tọ́tọ́tọ́ o, yóò júṣe fún wa láṣẹ lọ́wọ́ Ọlọ́run.